Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ti jẹ̀gbádùn abala tí a ti kúrò. Ń bá sọ fún yín pé lábala yìí, àríjọ tàbí òkò tó lèmi náà, torí mo gbọ́ lù, mo sì tún máa ń jó níwọ̀nba. Níjọ́ tí ọlọ́ba kádà ìwọ olólùfẹ́ wa tó ń wò mí, tó bá mi pàdé lórí òde àríyá, ló gbà pé ọmọ balógun náà, abala amúlùúdùn, inú tèmi náà máa dùn, mo sì máa jó. Ẹ̀yin yẹn wá àti kalẹ̀ sí abala tí a fi máa ṣe ìlọ lórí ètò lẹ́nìí, níbi tí a ti máa ṣe ẹnu ní déédéé síbí. Abala tá a fi máa ń gbẹ̀yìn ó náà ní abala bó ṣe ń lọ àti gún wà síbẹ̀. Àlejò wa náà ti darapọ̀ mọ́ wa tí wọ́n máa bá wa sọ̀rọ̀ lórí ìta tó gbé wá fún ẹ̀yin ará ilé fún tèní. Tẹ́ ẹ bá gbàgbé, mo ṣàlàyé fún yín pé àlejò wọn gbọ́dọ̀ bá wa lábala yìí bá a ṣe máa ṣe lóyún ojoojúmọ́. Wọ́n ti wá wà nínú ibi agbára tí wọ́n bá wa pẹ̀kẹ́ lò náà ní gbogbo àgbéjáde tí ìjọba ìbílẹ̀ ní, ìjọba ìpínlẹ̀ ní, àbí ìjọba àpapọ̀ tí wọ́n ń gbé jáde láti ṣe wá láǹfààní. Ọwọ́ òwú gan la fi gbà á, bó la ṣe ń ṣe, ǹjẹ́ à ń mú lò bó ṣe yẹ ká mú lò, pàápàá jùlọ àwa ọ̀dọ́. Láti wá kàn sí ọ̀dọ́kùnrin kan tó súnmọ́ ìjọba, tó dẹ̀ súnmọ́ aráàlú, pé à gbogbo àwọn tó ṣe ń lọ lórí afẹ́fẹ́ ẹlòmíràn ní nǹkan gbé jáde wọn òfegè lásán ni, wọ́n ti mú àwọn tó fẹ́ mú, wọ́n ti gbà àwọn tó fẹ́ gbà. Bó gan ni a sì tẹ́wọ́ gba gbogbo àwọn tíjọba ìrànlọ́wọ́, àbí wọ́n fẹ́ dá wa lókòwò, àbí wọ́n fẹ́ ṣe wàhálà náà, àbí wọ́n fẹ́ kọ́ wa ńṣẹ́, ọwọ́ wo làwa gangan tá a jẹ́ aráàlú mẹ̀kúnnù tí wọ́n ṣe kínní fún, báwo la ṣe tẹ́wọ́ gbà sí, àbí báwo ló ṣe yẹ ká tẹ́wọ́ gbà sí, àbáwọn ìjọba tí wọ́n ń gbé jáde gan, báwo ló ṣe yẹ ká máa gbé jáde? Gbogbo èyí ni àwa àti àlejò wa Akínfẹ́ Ẹ̀bùnolúwa Felix tí wọ́n ti darapọ̀ mọ́ wa nílẹ̀ agbára lẹ́ni ni wọ́n máa bá wa tàn mọ́lẹ̀ sí. Àlejò wa, ẹ káàbọ̀ sílẹ̀ agbára pẹ̀lú wa.
Ẹ kú lé, atọ́kùn wa.
A kú dédé àsìkò yìí.
Yes sir.
Ẹ káàbọ̀.
Ṣe rí ká má fàágùn, ká ètè sojú abẹ́ǹkó torí ìjọba àkókò. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń lọ káàkiri lórí ẹ̀rọ ayélujára tó jẹ́ àǹfààní fún àwọn aráàlú, pàápàá jùlọ àwọn ọ̀dọ́. Ṣùgbọ́n àwọn ọ̀dọ́ wa wá ní ẹ má dá wọn lóhùn, wọ́n ti mú àwọn kan tó fẹ́ mú, ẹ má dá wọn lóhùn, irọ́ lásán náà pa wọ́n mọ tó fẹ́ ṣe. Gbogbo àwọn tó ń jáde yìí, ṣé wọ́n ti mọ̀ ẹ́ tán fẹ́ mú lóòótọ́?
Ẹ ṣe, atọ́kùn wa. Wọ́n ti mọ èèyàn tó fẹ́ mú, ṣùgbọ́n ó ní òye. Wọ́n ní gbégbègbè.
Kíyàn bá wọn gbé
tí wọ́n bá gbé bá wọn gbé, kán má gbé sẹ́yìn kùlé wa. Àwọn ètò kọ̀ọ̀kan wà tí ìjọba àpapọ̀ ń ṣe tó já mọ́ ọ̀dọ́, ṣùgbọ́n àìnígbàgbọ́ àwọn ọ̀dọ́ wa ó jẹ́ nǹkan àléébù fún àwọn ọ̀dọ́ láti kópa nínú àwọn ètò wọ̀nyí. A nígbàgbọ́ nínú àwọn ọ̀pọ̀ ọ̀dọ́ gan ni ò nígbàgbọ́ nínú orílẹ̀-èdè tó ń wà. Ká má wà ní nǹkan tí àjọ kọ̀ọ̀kan ń ṣe láti rí pé àwọn ọ̀dọ́, fún àpẹẹrẹ, ṣe wọ́n pé ìjọba àpapọ̀ ń rán àwọn ọ̀dọ́ ní ẹ̀kọ́ lọ sí ilé òkè òkun.
Wọ́n rán wọn, wọ́n sì kún lọ́wọ́ fún wọn.
Ní ti ọ̀nà ẹ̀kọ́. Ṣùgbọ́n ó máa ń yani láǹfààní tó yẹ pé tí àwọn ètò wọ̀nyí bá jáde, àwọn ọ̀dọ́ ò ní ọ̀dọ́ kò ọ̀dọ́ Kọbi ara sí.
Wọn kì í sábà kọbi ara sí.
Ọ̀dọ́ lé ọ̀dọ́, àwọn ọ̀pọ̀ ọ̀dọ́ ló ti fi ọkàn sí pé "Ah, iṣẹ́ tí mò ń ṣe, òye tí mò ń ṣe, òwò tí mò ń ṣe, ó tó mi." Tó bá dẹ̀ wò ó, fún àpẹẹrẹ, ẹyọ kan wà ń tà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí tí wọ́n pè ní NEYWEDEP, ètò láti rí i pé ó jáde láti ilé ìjọba tó ní nípa ìdàgbàsókè ọ̀dọ́.
Ìyẹn àwọn ìjọba tó ń àwọn ẹ̀ka tó mójútó ọ̀rọ̀ ọ̀dọ́.
Ìdàgbàsókè ọ̀dọ́. Ètò wọn dẹ̀ ni pé wọ́n rí i pé orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè tí Ọlọ́run ti fún ní wàrà àti oyin, tó ilẹ̀ tó kún fún wàrà àti oyin. And wọ́n dẹ̀ ṣe wú wàrà àti oyin yìí, iṣẹ́ ọ̀gbìn òun ni wọ́n fi bẹ̀rẹ̀ orílẹ̀-èdè wa.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa.
Iṣẹ́ àgbẹ̀ lórí iṣẹ́ ilẹ̀ wa. Wọ́n wá rí ní òye pé ẹ jẹ́ àwọn ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ tó ń lọ sílé ìwé ní ọdọọdún, tó ń gba àjọ àgùnbánirọ̀ lọ́dọọdún, wọ́n máa ń pọ̀ sí ni, wọn ò dẹ̀ ń ríṣẹ́. Ẹ jẹ́ ká darí wọn sí iṣẹ́ àgbẹ̀. Ṣùgbọ́n ó yani láàánú pé nínú orílẹ̀-èdè wa Nàìjíríà, àwa ní tá bá pé igba oyè ọ̀dọ́, ọ̀dọ́ ju 150 million.
Àwa la pọ̀ níye.
Àwa la pọ̀ jù níye. Ṣùgbọ́n ní àná òde òní tá a ṣe ṣe ìwádìí, àwọn tó ti register ò tí ju 30,000.
Tó ti forúkọ sílẹ̀.
Tó ti forúkọ sílẹ̀. Ẹ jọ̀ọ́, ní irú ètò yẹn tó ṣe tí yóò ṣe àṣeyọrí nípa mínísítà Ayọ̀délé Ọláwàndé, tí wọn yóò ṣe àṣeyọrí rẹ̀, tí àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ń jẹ àǹfààní wọ̀nyí, ẹ jọ̀ọ́, Ṣé ìjọba ló ní ẹ̀bi ni? Ṣé ó ti ní oyè àwọn èèyàn tó fẹ́ mú ni, àbí àwa ọ̀dọ́ ò kópa?
Ọ̀dọ́ ni ò kópa.
Ọ̀dọ́ ni ò.
Kì í ṣe pé ìjọba tó gbé tò gan jáde ti mọ̀ pé àwọn kan la fẹ́ lò àbí àwọn ọmọ ẹgbẹ́ wa la fẹ́ lò.
Rárá. Rárá.
Ọ̀kan bá àwọn tó wá jáwò kejì, bí àwọn ètò yìí ṣe ń jáde, ó yani lẹ́nu, ó sì ṣeni láàánú pé àwọn ọ̀dọ́ lọ́pọ̀ ọ̀gbà wọ́n á fẹ́ lọ sórí ẹ̀rọ ayárabíàṣá àti kọ̀ǹpútà láti lọ forúkọ sílẹ̀ àbí láti, ṣùgbọ́n àwọn ojú òpó òun kì í jágere. Nígbà míì tá a bá wọbẹ̀, wọ́n lè ní kinní kan has been congested, kinní kan has been busy, request error 404. Kí ló ń ṣẹlẹ̀? Sáwọn ìjọba ò bá mójútó àwọn ìtàkùn tó máa ń so wọ́n papọ̀ láti jẹ́ kí wọ́n fọkọ́ lẹ̀ lórí ẹ̀rọ ayélujára láti rí dájú pé ó ń jágere lóòrèkóòrè? Tó rọ́pò ènìyàn ló máa ń wá ń bá mi nínú ẹ lórí ẹ̀rọ alágbèéká mi pé wọ́n ní link báyìí wọ́n ń ta àti click ẹ̀, ẹ̀rọ ló ń gbé wá, kò lọ, àbérò pọ̀ lórí ẹ̀ ni, àbí kí ló ń ṣẹlẹ̀?
Ẹ ṣe, atọ́kùn wa. Ṣé wọn pé ọ̀pọ̀lọpọ̀ link wà tí information bá jáde, pé ó jáde yẹn, àwọn kan wà tó yẹ pé àwọn aláyédèrú tó yẹ pé wọ́n fẹ́ ṣe ètò ọ̀nà láti rí i pé wọ́n kún àwọn èèyàn tó bá register kán jà wọ́n nìkan. Bí àpẹẹrẹ, ìgbà bí ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn ní orí fọ́nrán kan ni mo ti rí i pé àjọ Federal Civil Service pé wọn yóò gba àwọn ènìyàn sí ẹnu iṣẹ́.
Bẹ́ẹ̀ni, ó jáde láìpẹ́.
Ní ọjọ́ tí mo rí, wọn ò tí ì sọ ní orí Orí bẹ́ẹ̀ sá.
Níta yẹn.
Ṣùgbọ́n bí mo ṣe rí yẹn, mo kàn jù ú sí àwọn ibi tó yẹ kí n jù ú sí pé ọ̀dọ́ lèmi, mo dẹ̀ máa mo nífẹ̀ẹ́ ìdùnnú mi ni pé bí ètò ìjọba bá ṣe ń jáde bẹ́ẹ̀ ni sá, káwa ọ̀dọ́ náà jàǹfààní rẹ̀.
dọ́dọ̀ àwọn ọ̀dọ́.
Bí mo ṣe ju, ẹnìkan kọ̀ déédéé pè mí láago pé nǹkan tí mo jù síta yìí Pé òfégè mà ní.
òfégè ní.
Jíjù tí mo jù ú, mi ì ju ibi tó ti lè register ẹ̀ sí, nítorí pé wọn ò tí ì sọ̀rọ̀ ibi tá a ti lè register. Ṣùgbọ́n mo jẹ́ kí wọ́n mọ̀ pé ẹ múra sílẹ̀ o, Ètò báyìí ń bọ̀ lọ́nà.
ó ń bọ̀ lọ́nà o.
Ẹni náà pè mí, ó ní òfégè ni. Mo wá rò pé orílẹ̀-èdè wa Nàìjíríà, mo wá jẹ́ kí ó mọ̀ nínú àwọn òye tí mo ti kọ́ nípa orílẹ̀-èdè Nàìjíríà, cause Nàìjíríà course ni bẹ́ẹ̀ ni fún àwọn tá a wà lórílẹ̀-èdè Bẹ́ẹ̀ wọ́n gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ nípa Nàìjíríà.
Àwọn tó bá fẹ́ kọ́, tó fẹ́ mọ̀ ọ́, gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ nípa ẹ̀.
Ẹ̀kọ́ kan láàyè.
Ẹ̀kọ́ kan láyé ara ẹ̀ ni. Mo wá jẹ́ kó mọ̀ pé ní orílẹ̀-èdè Nàìjíríà ṣe wà yìí o, tí nǹkan bá máa ṣẹlẹ̀ lọ́la, a ó ti máa gbọ́ wúyewúye ẹ̀ sílẹ̀ lẹ́nìí. Kọ́ àrí pé nǹkan fẹ́ ṣẹlẹ̀ lọ́la, information kan ti máa, rumour kan ti máa jáde.
Láti máa gbọ́ pé
A ti máa gbọ́ pé nǹkan báyìí fẹ́ ṣẹlẹ̀, múra o. Àwọn orílẹ̀-èdè ibẹ̀ jẹ́ orílẹ̀-èdè tó pé rumour ló máa kọ́kọ́ jáde. Fún àpẹẹrẹ, ẹjọ́ níléèwé mi nígbà tá a wà níléèwé ńgbà yẹn, níléèwé Adékúnlé Ajáṣin University nílùú Àkùngbá Àkókó nípínlẹ̀ Ondo, wọ́n sọ fún wa ńgbà yẹn pé bí ọjọ́ báyìí báyìí wọ́n fi kún owó iléèwé wa o.
Àti ń gbọ́.
Àti gbọ́, wọn ò tí ì bá wa sọ lórí rédíò tẹlifíṣàn, ṣùgbọ́n ńgbà yẹn àwọn ọmọléèwé wọ́n gbé sí òdì pé irọ́ ni, kò lè ṣeé ṣe. Bọ́gbà ọjọ́ tó wá sọ fún wa pé wọ́n wá fi léde pé wọ́n ti fi kún owó iléèwé wa, ó wá ń bà wọ́n èèyàn lẹ́rù. So orílẹ̀-èdè wa jẹ́ orílẹ̀-èdè pé information, rumour kan yóò kọ́kọ́ jáde. Ẹ jẹ́ ká wo bí wọ́n ṣe hùwà sí, ẹ jẹ́ ká wo bí wọ́n ṣe ṣe. Tí wọ́n bá gbà, ìjọba á tètè fọwọ́ rọ ara wọn sẹ́yìn. Ṣùgbọ́n tí wọ́n bá gbà àbí tí wọ́n ṣe nǹkan kan sí, tí wọ́n kàn ń wò, ó ti mọ́ wọn lára.
Ní ẹ ṣàlàyé wípé àìnígbàgbọ́ nínú àwọn ìlànà ìjọba wọn ló fà á tí ìkópa ọ̀dọ́ tó fi fẹ́ dìmẹ́rí lórí àwọn ètò wọ̀nyí. Ẹ má bínú, àjọ wo gan lẹ rò pé ó yẹ kó ló yẹ kó jẹ́ agbẹnusọ fún ìjọba láti máa ṣàlàyé, láti máa ṣe àlàyé àwọn àgbékalẹ̀ àǹfààní wọ̀nyí fún àwọn ènìyàn?
Ẹ ṣe, atọ́kùn wa. Gbogbo iléeṣẹ́ ìjọba ló ní ẹ̀ka tí gbogbo wọn. Tí iléeṣẹ́ kan bá lè bá iléeṣẹ́ tó kù ṣiṣẹ́ papọ̀, ìròyìn náà yóò jáde. Fún àpẹẹrẹ, a ní iléeṣẹ́ fún ìròyìn,
Ministry of Information.
Information. A dẹ̀ ní iléeṣẹ́ kan tó ń pè ní National Orientation Agency. Àwọn iléeṣẹ́ wọ̀nyẹn, iṣẹ́ wọn ni, ṣùgbọ́n wọ́n ń ṣiṣẹ́ yẹn, ó kọ́ iṣẹ́ yẹn wá, iṣẹ́ yẹn dàbí iṣẹ́ tó wà lókè. Ẹ pé Federal lélẹ́yìí, tí federal bá ń ṣe nǹkan, yóò kan state kó tó kan local government. A dẹ̀ dúpẹ́ pé àjọ fún ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ń kópa.
Ó ti ró àwọn ìjọba ìbílẹ̀ lágbára.
Ìjọba ìbílẹ̀ lágbára. Tí ìṣòro yẹn, ìjọba ìbílẹ̀ yẹ kó máa ṣiṣẹ́ pẹ̀lú àpapọ̀ lókè ni for 774 local government ló yẹ kó máa ṣiṣẹ́ pẹ̀lú federal government. Tí ìròyìn yẹn bá ń jáde, tí ìjọba ìpínlẹ̀ bá gbọ́ sí, àwọn tó wà ń sàlẹ̀ gangan gangan ló nílò ètò yẹn.
Irú àjọ tẹ́ mẹ́nu bà yìí, National Orientation Agency, èyí kópa wọn ní ìgbọnnu iṣẹ́ wọn, kí lẹ ti ṣe rí sí? Ṣé ó ní kìmí? Ṣó fẹsẹ̀ múlẹ̀? Ṣó rìn dòdò?
Tí n bá fẹ́ score wọn, màá score wọn ní 40%.
Ìdá 40 nínú ọgọ́rùn-ún.
Ibo ni wọ́n ti sapá kan jà mọ́?
Ẹ ṣe. Wọ́n máa ń nírò mo ti ní mo jẹ́yàn tó yẹ pé mo ń bá wọn tó wà ní ipò ìjọba ni mo bá wọn ṣiṣẹ́. Máa ó ní àwọn ibi tí wọ́n máa ń kà sí. Kí ló dẹ̀ ń fa àìsí ìpérò ọ̀dọ́? Àwọn gan ló yẹ kó pe ọ̀dọ́ pé kókókókókó, ọjọ́ báyìí báyìí báyìí, a fẹ́ rí yín o, a fẹ́ rí àwọn ọ̀dọ́ ìpínlẹ̀ àbí orí ẹ̀ local government yìí o, ètò báyìí báyìí níjọba àpapọ̀ ń ṣe o, tó jẹ́ grassroots. Bí àpẹẹrẹ, mo wo ètò yìí, ètò youth eradication fún àwọn ọ̀gbìn yìí. Àwa bíi mẹ́rin márùn kan àjòkó, ọ̀dọ́ ni wá. A ní láti wà ní ipò ká tó lè mú àǹfààní dé bá àwọn èèyàn wa. Àti pé báwo la ṣe lè mú ètò yìí dé bá àwọn èèyàn wa tó wà ní ìsàlẹ̀? A dẹ̀ kóra wá jọ, àwa ní oore ọ̀fẹ́ kan, ẹni náà jẹ́ SA sí mínísítà àpapọ̀ tó wà ní ìdàgbàsókè ọ̀dọ́. Àwa kó ètò yẹn jọ, ẹni tó wà mínísítà gan ò mọ̀ pé kò mọ nǹkan tá à ń ṣe. A rí pé ó yá o, ẹ jẹ́ ká kó àwọn ọ̀dọ́ wa jọ, ká pàdé ní
ojúkò kan.
Ojúkò kan, ẹ ṣe, ojúkò kan. Ojúkò yìí, àwa ti tọ̀ àwọn iléeṣẹ́ ìfowópamọ́ tí wọ́n ní pé kí ká lọ register Lábẹ́ wọn.
lábẹ́ wọn.
A tọ̀ bíi méjì nínú àwọn ilé ìfowópamọ́ yẹn, mẹ́ta ni wọ́n fi lẹ̀, a rí méjì tọ̀. Àwa kó àwọn méjì yẹn, a kó wọn wá sí ojúkò kan. Àwa ní pé àwọn ọ̀dọ́ tó wà ní ikọ̀ tẹ́lẹ̀, àwọn ọ̀dọ́ gan wọn ò fẹ́ jáde, wọn ò nígbàgbọ́ sínú ètò náà. Ká ní ìgbésẹ̀ tá a gbé yìí sà, ká ní àgbẹ̀ ní bóyá èèyàn 10 ni ó jẹ àǹfààní ètò tó wà lọ́nà ní ìlú tí ìlú Oǹdó láwa wà. Àwa rí pé kàkà tí èèyàn 6 yóò fi jẹ àǹfààní ẹ̀, àwa tù síta, a lo ẹ̀rọ ayélujára. Nígbà tá a máa ṣe ní ti Ọlọ́run, a rí over 200 youth ní ọjọ́ kan ni o. Ẹ já rò pé kí àwọn tó kù wá náà tán bá ṣe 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 program yìí kọ̀ láti program tí ìjọba ti lè budget pé ọ̀dọ́ 150 million ni àwọn yóò dá lóhùn. Tó bá wá jẹ́ bíi 30 àbí 40 ló dáhùn, ṣé wọn pé owó yẹn ti wà ńlẹ̀, ọ̀pọ̀ ni ò ní jàǹfààní rẹ̀. Kí ọdún dẹ̀ tó tán, wọn ó ṣe return padà.
Àlejò wa, nígbà tí ẹ bá wa yànnà náà, mọ̀ pé àwọn aráalé wọ́n ti máa wò pé áá, ó dàbẹ̀ pé ó débẹ̀ débẹ̀, ṣùgbọ́n ìpín wájà ń wọlé lọ́pọ̀lọpọ̀ ìgbà tí ìjọba bá gbé àǹfààní kan jáde, bóyá fún gbogbo èèyàn àbí fún àwọn kan, bóyá obìnrin àbí àwọn ọ̀dọ́ bí n tẹ́ sọ yìí, á rí pé àwọn ọ̀dọ́ tán bá jáde lọ́pọ̀lọpọ̀, púpọ̀ nínú wọn wọn ẹ̀rọ àǹfààní ìjẹ. Tí wọn bá wá rí jẹ ní ìwòye tí sẹ́yìn pé yẹ kí ìjọba tó ní ọ̀nà wípé bóyá èèyàn 20 la fẹ́ gbà, èèyàn 30 ló ń fi ìwé ránṣẹ́ pé àwọn fẹ́ wọlé, àwọn 10 tí ìjọba ò rí gbà, sẹ́yìn pé yẹ kí ó létò míì, bóyá fi wọ́n ábì kan ní o, bóyá fún ọ lóhùn gbà má bínú ní o, tó yẹ kí ìjọba máa ṣe?
Àṣe àwọn pé orílẹ̀-èdè wa kò sí ètò yẹn. Níbi nínú ìlú òyìnbó gan-an, a rí ààrẹ tó wọlé ní àná tó ní owó HIV fún òun san mọ́, owó pé torí pé kò sí HIV mọ́. Kò sí ètò yẹn. Tí ìjọba bá fi deadline sílẹ̀, tó bá ní ọjọ́ báyìí báyìí yóò ni wọn yóò tì í, bẹ́ẹ̀ ni ọjọ́ yẹn ni oye èèyàn tó bá kọ wọn yóò dá lóhùn. Tó bá dẹ̀ ṣe wá kọ yẹn, tó bá kọ yẹn, tó bá pọ̀ yẹn, tí wọ́n lè gbà wọ́n tán, Òun mo fi wá ètò ìjọba máa ní àti ìgbà Bọ́lá, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti wọ ti dórí àlééfà, ọmọ olójú idẹ àbí olódó idẹ, àgbà tó ti dé àlééfà, wọ́n ń ṣe ètò léra léra. Tó bá rí lè jàǹfààní, wàá rí lè jàǹfààní. Ní àárín oṣù tá ní bí ọdún ìṣèwọ̀ bá ṣe bẹ̀rẹ̀ ọdún yẹn, wọ́n ti ṣe bí ètò mẹ́ta tí mo ti mọ̀ fún ọ̀dọ́. Àkọ́kọ́, wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú AI, artificial intelligence, tó wà ní tó ń wò lọ́wọ́lọ́wọ́ ní àgbáyé.
Ọgbọ́n àtinúdá.
Ọgbọ́n àtinúdá sà. Wọ́n ṣe free academy fún, ọ̀fẹ́ dẹ̀ ni academy yìí. Registration yìí dẹ̀ ti bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ oṣù tá a wà yìí.
January.
Láti January. Ọjọ́ bẹ́ẹ̀ ni sà, yóò sì tán ní 30 ọdún, 30 oṣù tá a wà yìí, 30 ọjọ́ oṣù tá a wà yìí. Ṣé àwọn kan ti fi àyè lẹ̀ káwọn èèyàn, ìwọ tó bá rí yẹn ṣe, tó rí ti àgbẹ̀ ṣe, wàá rí ti N-Power ṣe. So àwọn ètò yẹn ó wà ńlẹ̀, ó wà ńlẹ̀, ṣùgbọ́n káwa ọ̀dọ́ ká Ká gbárùkù tì í.
Ká gbárùkù tì.
Ìjọba àkókò, àwọn lọ́gàlọ́gà nílé àgbà wọn ti ń kalẹ̀kùn lé wa lórí. Ẹ jẹ́ ká tún wá wọlé ká máa fi ṣe lọ lórí ètò. Nígbà tí wọ́n bá ní ètò yìí o, obìnrin la gbé jáde fún, ètò yìí o, ọ̀dọ́ la gbé jáde fún, ètò yìí o, àwọn arúgbó ló ní, kí ló dé tí àsáwọ̀ máa ń wọbẹ̀? Àti pé bóòlù ẹ̀sìn lè bá wa pẹ̀tù sáwọ̀ báwọn yẹn wá sọ tó yẹ pé bá ní àwọn ọmọdé ló lélẹ̀ o, kó jẹ́ pé ọmọdé láàmú bá ń bẹ̀ tí wọ́n mọ̀ fọkọ́lẹ̀, wọ́n yẹ pé àwọn àgbà wọ́n ní àwa náà sá fọkọ́lẹ̀ ni, àbí àwọn ọ̀dọ́ la gbé fún, tó yẹ pé àwọn arúgbó láàmú bá ń bẹ̀. Bóòlù ẹ̀sìn wò sí, àti pé kí ló yẹ ká máa ṣe lórí
Ẹ ṣe atọ́kùn wa. Ẹ wọ́n máa ń pè ní category. Tó bá ní pé ọ̀dọ́ ló ní, káwọn àgbà má kóra wọn sí, à ń bẹ̀ wọ́n ni. Tó bá jẹ́ ọ̀dọ́, wọ́n jẹ́ kó ọ̀dọ́ jàǹfààní rẹ̀, nítorí pé tí àwọn àgbàlagbà wà ń bẹ̀. Tí wọ́n bá gbé ti àgbàlagbà síta ń sì báyìí, àwa ọ̀dọ́ ò lè jáde, nítorí pé tá a bá kàn jáde, registration, tó bá ti ń wọ ọjọ́ orí wa, ọjọ́ orí kọ̀ làwọn yẹn gan, tí àwọn 1 million bá register, wọ́n mọ bọ́n ṣe máa wo gbogbo ẹ̀. Èyí tí ọjọ́ orí ẹ̀ bá ti kọjá nǹkan tí wọ́n ní kí wọ́n ṣe, wọ́n gbà kúrò. So a rọ̀ wá ká máa tẹ̀lé àwọn ìlànà tó bá ní ká ṣe, ṣùgbọ́n ká má máa rò pé òfékè
Gbogbo tó bá ń jáde.
Gbogbo nǹkan tó bá ń jáde, and ká máa mọ ibi tó ti ń jáde, source, cause àwọn kan wà tó pé wọ́n fẹ́, àwọn kan wà tó pé kẹ́kọ̀ọ́ click ẹ̀ lásán báyìí, ó ti dowó fún wọn. O ò ní ìlà kọ information yẹn síbẹ̀, kàn tẹ́, ó ti dowó fún wọn. So ká máa mọ genuinity ní àwọn nǹkan tó bá ń jáde, ṣùgbọ́n kí ní wọ̀nyí jáde.
Ẹ má bínú kẹ́ ẹ tó lọ. Ètò ẹ̀yáwó láti bẹ̀rẹ̀ okòwò fún àwọn ọ̀dọ́ tó ti wà nínú okòwò ṣíṣe, ètò ẹ̀yáwó fún àwọn tó jẹ́ wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀, àti ìlànà láti kẹ́kọ̀ọ́ nípa okòwò ṣíṣe. Báyìí ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ètò wọ̀nyí ló wà ní ìpele ìpele gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, tí àwọn àgbẹ̀ wà ńbẹ̀, àgbẹ̀ oníwọ̀n, àgbẹ̀ olóhùn ọ̀gbìn, àgbẹ̀ olóhùn ọ̀sìn àgbẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Pàápàá eléyìí tó tún ní ṣe pẹ̀lú àwọn tó jẹ́ ọmọ iléèwé gíga níléèwé gíga àpapọ̀, iléèwé gíga ti àwọn ìjọba àpapọ̀ àti ti ìjọba ìpínlẹ̀, títí dé iléèwé gíga ti àwọn ilé tó ń pè ní College of Technology àbí Technical colleges, bẹ́ẹ̀ ní gbogbo àwọn ẹ̀yáwó wọ̀nyí wà.
Technology, technical college. Ibi NABTEB.
Bẹ́ẹ̀ ni ti ẹ̀sùn tí àjọ NABTEB ń ṣe agbátẹrù wọn. Àwọn ètò wọ̀nyí, púpọ̀ rẹ̀ ló dá lé lórí ẹ̀yáwó, eléyìí tó túmọ̀ sí pé sísan padà ó wà nínú ètò ọ̀hún. Ǹjẹ́ ẹ lérò pé ìjọba ní àlàkalẹ̀ tó mọ́yán lórí láti rí àwọn owó wọ̀nyí gbà padà? Ǹjẹ́ ẹ dẹ̀ lérò pé àwọn ọ̀dọ́ wa yìí, wọ́n ní èròǹgbà láti lo owó wọ̀nyí láti lè dá padà?
Ní ọ̀nà àkọ́kọ́ sà, owó yẹn, ọ̀pọ̀ ọ̀dọ́ ló fẹ́ jápa.
Ló ń gbèrò àti
Ló ń gbèrò àti jápa. Ọ̀dọ́ tó bá dẹ̀ lọ shoot bíi 3 million, 4 million sí àkáǹtì ẹ̀, ah, mi ì lè sọ̀rọ̀.
Díẹ̀ nu ọ̀dọ́ ló ready àti dúró àti ṣe
àti ṣiṣẹ́ ń bẹ̀.
Àti lo àwọn kinní ní gbèsè nìkan lò ó.
And ẹ̀wọ̀n pé tí wọ́n bá fẹ́ fún nǹkan, wọ́n ní fún kékeré.
Kẹ́ wo bó ṣe máa lò ó.
Káwọ́ bó ṣe máa lò ó.
Wọ́n tún lè fún ní mi.
Tó bá ṣe mú kékeré tó lò dáadáa, wọ́n á tún fún ní mìíràn. So àwọn ìjọba náà gbọ́n ní àlà
àgbékalẹ̀.
Àwọn àgbékalẹ̀ wọn.
Wọ́n mọ bí wọ́n ṣe máa monitor ẹ̀. Bẹ́ẹ̀ ni, because báyìí sí tí local government bá wà, tí local government ti wà yìí, àwọn èèyàn wa wọ́n ní èròǹgbà àti fẹ́ ṣe nǹkan, ṣùgbọ́n wọn ò ní ẹ̀kọ́ bí wọn yóò sì ṣe. Nǹkan tí mo rí nìyẹn o. Kọ àwọn ó wù àwọn èèyàn wọ́n ń ṣe nǹkan, ṣùgbọ́n ẹni tí yóò kọ́ wọn Ibẹ̀ náà ni màá ti bẹ ìjọba orí ìpínlẹ̀, cause ìjọba ìpínlẹ̀ ní wọ́n ní àyè àti kọ lẹ́tà sí ìpínlẹ̀, ìjọba àpapọ̀, sí ministry báyìí báyìí, pé ètò báyìí báyìí la fẹ́ ṣe fún àwọn ọ̀dọ́ wa.
tí ó là wọ́n lọ́yẹ̀.
A dẹ̀ ní àwọn à ń wáyàn bíi mẹ́rin márùn-ún tí yóò wá láti wá kọ́ wọn.
Irú ilé ìtẹ̀sọ̀ yìí, ìjọba ìpínlẹ̀ Ondo, wọ́n ní ẹ̀ka kan nínú àgbékalẹ̀ wọn tí wọ́n ń pè ní Ondo State Entrepreneurship OSIEC, sorry, Ondo State Entrepreneurship Office. Àwọn ni wọ́n ń kọ́ àwọn èèyàn ní nǹkan tí wọ́n nílò láti mọ̀ lórí èrò lórí ìlànà okòwò àti àmójútó ilé-iṣẹ́ àti àwọn nǹkan tí wọ́n nílò láti ṣe. Irú àjọ yìí ní ìpínlẹ̀ Ondo, nínú àlàyé wọn àti ìwádìí, àwọn ló máa ń ṣe àwọn iṣẹ́ yìí tí wọ́n á pe àwọn ènìyàn, tí wọ́n á kọ́ wọn bí wọ́n ṣe ń ṣàmójútó ilé-iṣẹ́, bí wọ́n ṣe ń ṣàmójútó ètò, bí wọ́n ṣe máa máa pawó wọlé àti àwọn nǹkan kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Irú eléyìí, ǹjẹ́ ìjọba àpapọ̀ àti ilé-iṣẹ́ yìí, ǹjẹ́ wọ́n ní àsopọ̀ ní ìpínlẹ̀ Ondo, àbí bóyá ṣé ó yẹ kí wọ́n ní àsopọ̀?
Ẹ ṣe, atọ́kùn wa. Bóyá ǹjẹ́ ẹ mọ ẹgbẹ́ ìbéèrè méjì ní mẹ́ta ló sì wà ń lọ yìí, màá lè dáhùn mẹ́ta mẹ́tẹ̀ẹ̀ta ká tó parí ètò.
Ẹ ṣeun.
Ìbéèrè bí wọ́n ní àjọṣepọ̀ Mi ì lè sọ, torí pé mi kì í ṣe òṣìṣẹ́ ọ̀kan náà àwọn méjèèjì.
Àjọṣepọ̀.
So ṣùgbọ́n ó yẹ kí àjọṣepọ̀ wà, ó yẹ kí àjọṣepọ̀ wà, federal àti state. Any office tó bá wà ní state, ó yẹ kó lè ní nǹkan tí yóò lè máa fà papọ̀, ìbáṣepọ̀ pẹ̀lú federal ó yẹ kó wà. Ṣùgbọ́n ní ti owó ìfọ owó wọ̀nyí, ọ̀pọ̀ owó yìí kọ́ ni loan, grant ni majority rẹ̀, grant.
Pé ẹ gbà, ẹ lọ lò ó, kò jẹ́ pé a fẹ́ gbà padà.
Tíjọba bá fẹ́ wá record ẹ̀, wọ́n á ní pé wọ́n ti ṣe oye nǹkan báyìí báyìí fún àwọn ọ̀dọ́.
Mo máa ń fọkàn bá ìlò èdè Gẹ̀ẹ́sì lọ lápá ọ̀dọ̀ wa ń bì. Ọ̀rọ̀ tí a gbé kalẹ̀ tí a pè ní grant yìí, nígbà míì àlàyé rẹ̀ gan kì í ṣe pé bóyá wọ́n bùnyàn lẹ́bùn. Ìmíì wọn ò fẹ́ pè é ní ẹ̀yáwó ni, kó má bàa dẹ́rù bá ẹni tó fẹ́ wá gbà á. Òní wọ́n fi pè é ní èdè òyìnbó tí Wọ́n fi èdè òyìnbó mi pè é.
Wọ́n fi èbó mi pè é.
Ṣùgbọ́n torí pé kí ni, tẹ́ bá wo àwọn àlàkalẹ̀ tó ti lọ ní ìjọba àná, èyí tí wọ́n pín fún àwọn trader money, èyí tó pín fún àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, orúkọ tó ń pè náà nìyẹn o. Ṣùgbọ́n ẹni tó bá wọn, ẹni tó ní àǹfààní sí ló lè sọ.
Ṣe báyìí kí n sọ̀rọ̀ jù. Nígbà kan wà tó pé wọ́n àwọn ṣe ẹ̀kọ́ mídíà ní iléeṣẹ́ Kaftan TV. Nígbà náà, kì í ṣèmi nìkan ló ṣe é, láwọn ọ̀rẹ́ tá a jọ ṣe. Àwọn kan náà, àwọn ọ̀rẹ́ mi nígbà yẹn, ó ní registration yẹn ń ṣẹlẹ̀ nígbà yẹn, ìjọba san 300,000 sí àkáǹtì ẹ̀. Ṣùgbọ́n mo dúpẹ́ pé ó mọ̀ ń lò, owó yẹn ti bí oyé owó míì síta, ṣùgbọ́n wọn ò gbà padà lọ́wọ́ ẹ̀. Wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. Ó gbọ́dọ̀ pé ká ní pé ok o, a wà nínú ìdílé, mo jẹ́ bí ẹ jẹ́ bí ẹ̀gbọ́n, mo fẹ́ ṣe nǹkan, mo dẹ̀ kọ sílẹ̀ pé mo fẹ́ ṣe é. Ah, kí ni mo lè ṣe fún yín o? Sọ pé tó wá di ọ̀la ọ̀túnla, ẹ̀ ní wá mi ní wá bá yín mọ́, á dẹ̀ ti ṣe ìgbédìde fún mi.
Ìwọ náà ti dá dúró.
Òun ní irú àwọn owó wọ̀nyẹn.
Àlejò wa.
Ilé iṣẹ́ báǹkì àbí àwọn LAPO, microfinance, àwọn tó ń yáyàn lọ́wọ́.
àwọn àjọ tó máa ń ṣe Kí Ọlọ́run Elédùmarè kó máa tẹ̀ wá sókè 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 sókè, kó má jẹ́ ká wálẹ̀, pàápàá jùlọ gbogbo ohun tí ọba ti jáde wọn ní ká kàn wọ́n máa dánú o. Ẹ jẹ́ ká máa ṣèwádìí ká tó di pé a máa ṣègbésẹ̀ lórí àwọn gbogbo tó bá ń jáde. Pàápàá jùlọ wọ́n jẹ́ ká mọ̀ pé ìjọba ń gbìyànjú, wọ́n ń ṣe àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan. Tó bá jàǹfààní ilé ó jàǹfààní ilé, sáà máa gbìyànjú kí wọn náà kò lè jẹ́ ń bẹ̀ ní kí Ọlọ́run Elédùmarè kó máa tẹ̀ wá síwájú, pàápàá jùlọ àwọn ìjọba tí wọ́n ń gbé tó kọ̀ọ̀kan jáde, bóyá ìjọba ìbílẹ̀ ní ìjọba ìpínlẹ̀ àbí ti àpapọ̀. Ọlọ́run Elédùmarè tó ti ń bá yín ṣe a tún máa ràn yín lọ́wọ́ sókè sí àti sókè sí. Àlejò wa, ẹ̀yin náà ẹ ṣé tí ẹ darapọ̀ mọ́ wa, tí ẹ la àwọn èèyàn lọ́yẹ̀, tí ẹ jẹ́ kí wọ́n mọ̀ yàtọ̀ láàrin ọ̀tún àtòsì, pàápàá jùlọ nínú àwọn tó ń jáde tó jàǹfààní. Ilé àti ọ̀nà yín náà ní bàjẹ́ láṣẹ Ọlọ́run Elédùmarè. Ẹ̀yin yẹn wa àti kẹ́kọ̀ọ́ tó pọ̀, ẹ̀yin ti kọ́, èmi náà ti kọ́, mo sì mọ̀ pé ọwọ́ òsì la fi sí tí a ní fi jẹun. Ọwọ́ òsì náà ẹ má jà fi sọ́wọ́ àwọn ti yé èyí. Ẹ jẹ́ kí a mú lò ní títí ọ̀la àti tòmọ̀ wá sójú mú máa wọ̀nyí láṣẹ Ọlọ́run Elédùmarè. Tí Jésù bá fa bíbọ̀ ẹ̀ sẹ́yìn ní òdó tó fún wa láǹfààní láti pàdé lọ́la. Èmi ni olólùfẹ́ yín tòótọ́, ọmọ yín, ọ̀rẹ́ yín pàtàkì, Balógun Tajudeen Aládé, ọmọ ọlẹ́dẹ̀mọ̀ pọ̀ àrògùn, níbi tá a ti ń jí lálá ọ̀sọ́, tá a ti ń fojoojúmọ́ dàbí ẹ lè pè mí Balótẹ́ẹ̀kì mi. Ẹ̀kọ́ ẹ̀kọ́ ni mo máa ń sọ fún yín, ẹ jẹ́ ká máa rántí mu omi. Ó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ sẹ́nu ara wa, a lè má mọ̀, ṣùgbọ́n ìwọ̀ntúnwọ̀nsí ni. Ẹ mú mi níwọ̀ntúnwọ̀nsí. Títí ọ̀la tí màbá yín pàdé, ó dàbọ̀.
Ẹ̀yin èèyàn wa nílé, ẹ ṣeun tẹ́ ti bá ní gbẹ́tò yìí. Ẹ̀yin ọ̀dọ́ wa níbi gbogbo, ẹ jẹ́ ká lọ́wọ́ sí gbogbo àwọn àǹfààní tíjọba ti gbé jáde, bóyá ti ìjọba àpapọ̀ ni o, bóyá ìjọba ìpínlẹ̀ tàbí láti ìjọba ìbílẹ̀. Àwa ni wọ́n dojú àwọn àǹfààní wọ̀nyí kọ fún ọjọ́ ọ̀la tó dára. Iléeṣẹ́ Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣe àfojúsùn ọjọ́ ọ̀la tó dára, à ń pè wá sí àwọn àkókò wọ̀nyí láti máa ṣe àmúlò àwọn àǹfààní tíjọba ń mú tọ̀ wá wá títí di ọ̀la nígbà tí a ó tún máa pàdé. Bí ìbọn Ògúngbèyìn ló ń kí yín pé ẹ ṣeun, ẹ kú ìbánigbétò, ẹ kú kalẹ̀.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní ìkànnì Kaftan TV, pàápàá jùlọ lórí ètò Káàárọ̀ Oòjíire, là kí lọ́tún lókì á kí mẹ́sàn-án mẹ́wàá, a sọ pé ẹ ṣé ò torí pé wà ń bẹ̀ ọ̀la náà sì wà ń bí. Ojú tí ẹ fi wọ̀ ní fọ́, bákan náà etí tí ẹ fi ń gbọ́ wà ní di àjíǹde ara tó máa jẹ́ láṣẹ Ọlọ́run. Èmi àti yín nìkan tó pàdé nínú ayọ̀ àti ìdùnnú tá a fẹ́ fi yín sí èyí tó bá di ọ̀la. Títí ọ̀la ọ̀hún, ẹ máa yáṣẹ́ o.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ tó sùn lánàá torí wọ́n
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala láṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú.